Mọ̀lẹ́ èsì sí gbòkè ẹ̀yin lẹ́bàá èkó lẹ́yọ̀ Fúlàní gbalẹ̀. Ẹ̀rí bí pé èdè ògógó bí bàbá ń bẹ lóde ìwé ò lè yá.
Àwọn wo ni wọ́n ń pariwo ń ta hàn?
Eléyìí tó ṣe yìí ṣe tiẹ̀, bóyá o wá ṣe é dáadáa o àbó ò ṣe é dáadáa, ẹ ó ti di tiẹ̀ látòní lọ.
Mo fẹ́ tọrọ kinní kan lọ́wọ́ rẹ̀, ṣó o lè ṣe fún mi?
Ẹ fura o, wọ́n sì ní fura lóògùn àgbà.
Omi jàrí omi o, omi o, ògùn ara bí àpò, omi máa kálẹ̀ ọ̀nà bá fó, omi lẹ́yà jẹ́tùjẹ́ pápá yẹn ti gba ti ẹ̀rẹ̀ kò mọ́gi.
Gúnugún halẹ̀ ni, gúnugún halẹ̀, kò sí ní tí ó fòrò mọ́dì yẹn sí i. Gùrú tó jẹyọ, ṣé àwa lè sọ pé ìhàlẹ̀ lásán ni bí?
Kí ló kàn sí ìwọ́dà kan wọ̀? Ẹ má lọ fún ni á. Ẹ má ti dá fún ọ nìkan ni kò dìrò mọ́.
Ó ní wèrè sún wèrè sún, bí wèrè bá sún kàn gírí yóò bu ni.
Bàbá tí í ṣe bá àwọn kan jẹ bàbá ẹgbẹ́ wa mọ̀lẹ́.
Tọ́ra wọ ẹgbẹ̀je Gẹ̀lẹ́dẹ́ àwa la lórí o.
Gùrú gàjà kò ń ṣe ọ̀rọ̀ àdáyébá tàbí àkọsílẹ̀ Yorùbá kankan. Àdàpè ọ̀rọ̀ tàbí fífi ọ̀rọ̀ dásà lásán ni.
Olúkúlùkù abitiẹ̀ lára. Àrùn tó ń ṣọgọ́fà ṣóun náà ní ṣọ̀ọ́dúnrún. Bákan méjì lọ̀rọ̀ ayé rí. Ohun tó kọjú sí Táyé, ẹ̀yìn ló kọ sí Kẹ́hìndé. Mo lo olúkúlùkù abitiẹ̀ lára. Àrùn tó ṣọgọ́fà ṣóun náà ló ṣọ̀ọ́dúnrún. Bákan méjì lọ̀rọ̀ ayé yìí rí. Ohun tó kọjú sí Táyé, ẹ̀yìn ló kọ sí Kẹ́hìndé. Ayé yìí kò yẹ nìkan. Àní ilé ayé yìí kò sẹ́ni tó yẹ ẹ́ yé. Ohun tá a rí tí ń bí wa nínú, bẹ́ẹ̀ lómi bá rí inú rẹ̀ yóò mọ̀ dùn ni. Bákan méjì lọ̀rọ̀ ayé.
Gabi, màá fọ̀nà ẹ, bó máa ní láti pass through orientation.
Baba, who dey fire pipe? You want àlejò wa? Ọjà wa, gbàtí wọn kọjá mọ̀ ní wọ́n bá lè fi kọ́. Baba, this guy na informant. I no be anything. I no be anything. Yes, yes, yes.
Bastard!
Láàárín ọ̀sẹ̀ 3, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ gbòógì tí ò gbọdọ̀ ṣẹlẹ̀ sí èèyàn láàárín ọdún 3, ó ṣẹlẹ̀ sí èmi láàárín ọ̀sẹ̀ 3. I've been raped. I quit my job. My husband got shot. I was evicted from my home.
Má bẹ̀ mí lẹ́bẹ̀ òṣì, má bẹ̀ mí lẹ́bẹ̀ ìyà.
Bàbá ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bàbá ẹ jọ̀ọ́, ah.
Kí ni kí n máa sọ fún àwọn àdúgbò? Kí ni bá mi kó jáde?
Ah! Ah! Bàbá ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ah, ẹ bá mi bẹ̀ wọ́n.
Wọ́n everything jáde, mi ò tó lè lé mi. Bẹ̀ mí, má bẹ̀ mí, má bẹ̀ mí lẹ́bẹ̀ òṣì, má bẹ̀ mí lẹ́bẹ̀ ìyà. Kí ni explanation tó fẹ́ kí n máa fún ọ ní landlord association pé mo ló lé ní?
Ah, ẹ bá mi bẹ̀ wọ́n, bàbá ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ah, ẹ jọ̀ọ́ bàbá.
Bá mi kó gbọ́ everything, má bẹ̀ mí lẹ́bẹ̀ òṣì. Kó everything jáde. Jáde inú ilé mi. Mi ò fẹ́ olè nu. Irú iṣẹ́ wo gan lọkọ ẹ̀ ń ṣe?
Chef ni cook, iṣẹ́ kan náà la jọ ń ṣe.
Mi ò ríbi tó ti sọ fọkùnrin ń dáná rí. Irú iṣẹ́ wo nìyẹn? Wọ́gọ́ ọkọ ẹ gángan ló lè.
Aṣọlẹ̀ tó bá dé aṣàlàyé fún yín, àwọn olè lọ́lọ́ àtàkẹ́ a kì í ṣọlẹ̀. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́.
Má bẹ̀ mí, má bẹ̀ mí lẹ́bẹ̀ òṣì.
Aṣọlẹ̀.
Ọ̀gbọ́n gbẹ́ni sọ tí bá mi kẹ́rù wọn tán.
Ẹ bá mi bẹ̀ wọ́n.
Kó jáde, kó jáde, kó jáde, kó jáde.
Ẹ bá mi bẹ̀ wọ́n.
Ọkọ ẹ gángan ló lè.
Bàbá, ìjọ, má lé wọn jáde, ẹjọ́ wọn ń ṣọlẹ̀.
Ẹ jọ̀ọ́.
Ẹ̀wò tó máa ti lọ láàárọ̀, wọ́n máa ń wọlé lálẹ́. Ẹjọ́, èèyàn dáadáa ni wọ́n nu lé. Ẹjọ́ bàbá, ẹjọ́, àmọ̀ pé wọ́n ń ṣọlẹ̀.
Sẹ́yìn ń bá wọn lọ ibi iṣẹ́, ẹ mọṣẹ́ tí wọ́n ń ṣe gangan.
Àmọ́ torí tó bá lọ láàárọ̀, wọ́n máa wọlé lálẹ́. In fact, àrí rádaràda lọ́wọ́ wọn rí nílé. Ẹjọ́, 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 ah bàbá, ẹjọ́.
Ẹ má bẹ̀ mí ẹ má bẹ̀ mí lẹ́bẹ̀ òṣì kí wọ́n kẹ́rù wọn jáde.
Bẹ́ẹ̀dì ló kún bẹ́ẹ̀, bẹ́ẹ̀dì ẹ̀ wúwo, mi ò lè dágbé.
O lè ṣe kí ni?
Mi ò lè dágbé.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Ok, wọ́n ti máa ṣe ń sìn máa wá kọ́kọ́rọ́ máa lock ẹ̀ up tó bá ti wọn náà nìyẹn.
Ṣé mo pé bá ṣe jọ wà nílé, a lè máa wọ kíkọ burúkú máa ṣẹlẹ̀. Bàbá lè help yín, ẹ̀wọ̀, ẹ sọ tòótọ́,
O tó lè lé mi. No, no,
Ẹ
ẹ sọ tòótọ́ àǹtí.
no, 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 ọkọ ẹ̀ gangan ló lè.
Ẹ wọ, ẹ fi mí lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọkọ má bẹ̀ mí, má bẹ̀ mí lẹ́bẹ̀ yà, má bẹ̀ mí lẹ́bẹ̀ yà.
Ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́, ẹ
No, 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 má bẹ̀ mí lẹ́bẹ̀
Ẹ
jọ̀ọ́,
òṣì.
sọ tòótọ́, tẹ bá sọ tòótọ́,
ẹ jọ̀ọ́.
Ọkọ ẹ̀ gangan ló lè.
gbogbo wa máa help yín.
Wùnmí, kí ló tó ń fi àjẹrẹ tó ń ṣe báyìí? Ẹ kí ni gbogbo yẹn? Ìwà àti landlord ẹjọ́ ń pariwo, ó ń kẹ́rù ẹ̀, wọ́n ń dà síta, gbogbo àwọn aládùúgbò gádà. You just became a spectacle. Ọkọ ẹ̀ ń kọ́?
Wọ́n wà ní command hospital.
Command hospital. Ṣébi tó yẹ kó wà ní ẹni tó yẹ pé òun ló yẹ kó máa bá landlord fa gbogbo fàkófà tó ń fà ń bì. Kí ni gbogbo eléyìí? Báwo ló ṣe máa mọrú mi tí ó máa fi àjẹrẹ ẹ̀? Agbálẹ̀ fún ẹ, wà á tọ́jú ẹ, ara ẹ abalẹ̀ òní tí gbogbo ranù. Ìgbà tó ti kúrò lọ́dọ̀ wa náà ni mo ti ń wò pé kí ló ń ṣẹlẹ̀ sí ẹ. Ara mi ò ṣàbalẹ̀. Òun nìyẹn. Tójú mi fẹ́ rí náà ló ṣe rí yẹn.
Ẹ wò, mo ò fẹ́ nǹkan kan láti ọwọ́ yín. Ẹ kàn fún mi ní owó kí n lọ fi yọ ọ̀ràn tẹ́ gbé sí mi lára ẹ̀ kúrò, ó tán.
Ọ̀ràn báwo?
Mo ti lóyún. Ọkọ mi dẹ̀ kọ́ ló lóyún.
Ó ti lóyún. Wùnmí, kò sóhun tójú òrìrì o. Ṣòro oyún inú ẹ̀yẹ ò ní ṣẹ́. Yes. Jíjẹ, mímu, lílò, ìrọ̀rùn ló máa bá dé. Mi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Alright? Bẹ́ẹ̀ tó ní ṣẹ́ oyún yẹn. Títí tó máa fi kú kò ní kò sí problems.
Kí ni mo fẹ́ sọ fún ọkọ mi? This is too much for me.
O ò ní sọ kankan fún ni. A lè sọ̀rọ̀ bí kíní bá. Wo wàá gbóyún yẹn fún ni. But èmi àti ẹ mọ̀ wípé àwa la lọ mọ̀. You understand? And tí lè máa ṣe ni pé màá kọ́ make sure pọkọ ẹ̀ ó wá bá mi ṣiṣẹ́ so that a máa rí owó ṣe kan. Pẹ̀lú problem tẹ̀lẹ̀ tó wà nísìnyí tẹ́ ẹ̀ nílé. Àyè wà boys quarters, ẹ máa kó bọ̀. Okay, that way màá tún lè máa mójútó ẹ. Ẹ́ ojú á tó lẹ̀.
Kò like idea kó wọn àti ìyàwó ẹ̀ jọ máa ṣiṣẹ́ níbí kan náà, kò like ẹ̀ rárá ni.
Ọkọ ẹ tí ò níṣẹ́, tí ò lábọ̀, tí ò níbi tó ń lọ, tí ò kò sẹ́rù tó ń gbé, kò like kíni. Á like ilé, á like ẹ̀ gan, á dẹ̀ ṣe é. Ibo hospital tó wà báyìí, èmi kọ́ ni mò ń sanwó ẹ̀ ni. Tó wá ní á ṣiṣẹ́ yẹn.
Ẹ wò ó, mi ì lè jẹ́ káàkọ́ bí ọmọ mi kó jọ́mọ àlè o. A máa ṣe oyún yìí ni mi mọ̀ why ṣe fẹ́ ká ṣe oyún yìí.
Láì pọ̀rọ̀ yóò tí ì yẹ dáadáa. Àtọmọ ọkọ, àtọmọ àlè, kọ́ ló máa fi kan wọ́ wa ń bẹ̀ ni.
Òótọ́ ọ̀rọ̀ gan ni pé ìwọ ò mọ̀ ipá kan bíi tèmi gan ló gbé sínú. Oh yes, ọmọ wà London, ọmọ wà US, ọmọ ṣe kaná. Àlọ́ mọ irọ́ ní gbogbo ẹ̀. Ìyàwó mi bàtà wà yunifásitì, ó ní iṣu, lóyún, ó abort lẹ́ẹ̀mejì, ó ní iṣu. Èmi ló dẹ̀ blame fún gbogbo kìíní yẹn, so èmi gan conscience mi ò gbà kí n fẹ́yàwó mi lè, so mo ìhá síbẹ̀ nìyẹn. Gbogbo ọjọ́ ló ń lọ ẹ̀, ọlọ́jọ́ ń kájọ́, gbogbo property la gbé kalẹ̀, everything wà nílẹ̀, ta ló fẹ́ manage ẹ̀? Ta ni fẹ́ gbé legacy mi lé lọ́wọ́?
Àtúbọ̀tán ńkọ́, Chief? Madam ńkọ́?
Wọ́n fàtúbọ̀tán sílẹ̀. Ọlọ́run elétò ni, ó mọ bó ṣe ń tó nǹkan ẹ̀. You understand what I'm saying? And at any rate, tá a bá dé ru bridge bẹ́ẹ̀, àmọ́ bá ṣe máa kọjá. Yes, ètí mi mọ̀ ni pé bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ bó ṣe máa like iṣẹ́ yẹn tẹ́ máa kó wá sí boys quarters. Èmi á dẹ̀ mọ̀ ohun tí máa sọ fún madam, tára ẹ̀ máa balẹ̀. Because it's very important pé kó wà lẹ́ǹkùlé kí máa kójú máa kojú o. Mi ì fẹ́ kí ìyà kankan, mi ì fẹ́ fún ìyà kankan láti sìn lọ. Mi ì dẹ̀ fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀. Especially sóyún yẹn, ṣó ti yẹ? Ẹsẹ̀ tó bá ti sọ̀rọ̀, èmi náà ní sọ̀rọ̀. But àwa lájọ mọ̀ ọ́.
How do you feel?
Slight headache.
Pẹ̀lẹ́, you'll be fine.
Kí ló wà lọ́wọ́ ẹ̀?
Bíbélì, mo ti gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà mi. I am born again.
Bọ́lá.
Hospital. You were shot. Ó jọ bí ẹni pé àwọn kidnappers ló gbé ẹ. You've been here for 4 weeks.
Mo tún jí sáyé wàhálà yìí. Ah, kí ni mo jí fún báyìí?
Gabi, kò sí wàhálà mọ́. Ọ̀gá mi ti dá sọ́rọ̀ wa. Wọ́n láwọn máa fún ẹ níṣẹ́.
I told you. I told you I don't want that. Mi ò fẹ́ ṣe lọ́dọ̀ chief. I told you.
Mi ì ní choice. Bàbá landlord ti da ẹrù wa síta. Ọ̀gá mi dẹ̀ fún wa nílé. Ó wá fẹ́ gbọ́ pabambarì oore tí Ọlọ́run ṣe fún wa. God has blessed us. Mo ti lóyún. Yes. Oh, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Yes, that's the good news.
Ṣọlá ńkọ́?
Ó ti lọ school. Ṣọlá ti wà okay. Gbogbo nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ ò ṣe mọ́. Látìgbà tèmi àtọmọ mi ti gba Jésù, everything ti wà okay. I will advise you do the same. Please.
I owe my life to Chief Banjo.
I lived in the game.
Àtọjọ́ tí o ti ń pààyàn fún Chief Banjo, tí o ti ń bá ṣe dirty jobs, tó ti ń set àwọn èèyàn up fún màá yẹn, jọ kí ló ti bẹ̀ jáde? Èmi kàn fọmọ bíbí kẹ́wọ́ ni o. I have been done with Chief Banjo a long time ago. Even kí n tó lóyún, kí n tó bí Ṣọlá rárá rárá. Èpè kan lára àwọn tá ti ṣọṣẹ́ fún níbi tá ti ń bá Chief Banjo ṣe gbogbo àwọn dirty jobs yìí ń ló ràn ọmọ wa. I went on a spiritual journey and God revealed this to me.
God ṣá. But babe, ńgbà wo ló di báyìí?
Folksy, look at you. You've been sick for over one month. Chief Banjo wá wò ẹ́. No calls, no messages from him. Ó rí pé igi dá ẹyẹ fò ni wọ́n bẹ́yẹn. You could have just died for him. You could have died for nothing.
Tí ò bá nídìí, ọmọbìnrin ò kí ń jẹ́ Kúmólú. I'll see him tomorrow.
Mo lo lúkúlùkù abitiẹ̀ lára. Àrùn tó ṣọgọ́fà ṣóun náà ló ṣọ̀ọ́dúnrún.
I'll see him tomorrow.
Bákan méjì lọ̀rọ̀ ayé yìí rí.
Jẹ́ ká gbàdúrà.
Ohun tó kọjú sí Táyé, ẹ̀yìn ló kọ sí Kẹ́hìndé.
Yes.
Ayé yìí kò
Now, Gabriel,
Sir.
ìyàwó ẹ̀ ti ó ti sọ everything for me. And I have considered giving you a job.
Ah, ṣé sir. Thank you.
Now, mo mọ̀ pé chef ni wọ́n náà.
Ẹni.
But it's not as if we have an opening for a chef in a group of companies. What? But I'm also thinking wípé you're a man full of resources.
Yeah, I am too.
So, I fẹ́ try ẹ wò ní administration. Let's see how you perform. And then you can just become the group admin manager.
Ah, inú mi á dùn gan, sir. Thank you.
No.
Thank you, sir.
Ìyàwó ẹ, she's a good woman.
Ah, baby. Thank you.
Yeah, no really rògbò ẹjọ́ yẹn fún mi.
Ṣé
You know,
ṣé gan, sir. Thank you so much, sir.
okay.
Ṣé sir.
Ìtọ́lọ̀ rán wa láṣẹ.
Ẹ ṣé gan, sir.
Bákan méjì lọ̀rọ̀ ayé yìí rí. Ohun tó kọjú sí Táyé,
Ọ̀gá ṣe kú nìyẹn o.
ẹ̀yìn ló kọ sí Kẹ́hìndé.
God.
Ayé yìí kò yẹ nìkan. Àní ilé ayé yìí kò sẹ́ni tó yẹ ẹ́ yé. Ohun tá a rí tí ń bí wa nínú, bẹ́ẹ̀ lómi bá rí inú rẹ̀ yóò mọ̀ dùn ni. Bákan méjì lọ̀rọ̀ ayé rí.
Kí ló ń ṣẹlẹ̀ bí báyìí? Kí lẹ̀yin ṣe ń tan bí tẹ́ ń sunkún?
Mi ò tí gbọ́.
Gbọ́ pé kí ni?
Ọ̀gá ni sá.
Kí ló ṣọ̀gá?
Ọ̀gá ṣaláìsí ni sá.
Ọ̀gá ṣaláìsí. Ṣé ẹnjìníà Bánjọ àbí GM?
Ẹnjìníà Bánjọ náà ni.
In fact, ètò bó ṣe bọ́ sí wọ́n gan ló ń ṣe é nulẹ̀.
Kí ló ṣe wọ́n? Ṣé wọ́n sick ni?
Wọ́n yìnbọn fún wọn ní sá.
Ó gbọ́. Wọ́n yìnbọn fún ẹnjìníà Bánjọ ni.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Hallelujah méje.
Hallelujah, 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 hallelujah,
Hallelujah.
Wo ìránṣẹ́ mi ọba àlàyé, nígbà tí à ń gbàdúrà náà lọ, àwa mírì wípé ogun ti ṣẹ́ o, ogun ti ṣẹ́ o, ogun ti ṣẹ́ o. Ṣùgbọ́n kí ogun eléyìí kò lè ṣẹ́ ní ìtíṣe pátápátá pátá, a ní pé ká má jiná sílé Olúwa rárá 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 o, ká má jiná sílé Olúwa o. Etí ń ṣe èso, etí ṣe mi ọba aláyé fún ìtíṣe ìránṣẹ́, kó má mú jiná sílé Olúwa o, kó má mú jiná sílé Olúwa o, kó má mú wá dọ́gba ní gbogbo ẹ̀sìn ní gbogbo ìgbà ní àkókò sí àkókò. Wo ogun tó ti ṣe ìyá ní kò ní gbérí mọ́ ní orúkọ tí èmi ọba àlàyé. Àlàáfíà Olúwa.
Madam, madam, nǹkan tó ń try láti sọ ni pé wọ́n ní ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́, ṣùgbọ́n ẹ ní láti má jìnnà sílé Olúwa rárá rárá. Ẹ gbọ́dọ̀ máa wà níwájú Olúwa ní gbogbo ìgbà kí ogun tó ti ṣẹ́ kó má bàa gbérí mọ́.
Babe, what are you talking about? Sọ̀rọ̀ sókè, kí ló ń sọ? What's all this rubbish now? Mo ń pè mo fẹ́ báyìí sọ̀rọ̀, òun sọ pé mo rí àwọn tó dúró. Hello. With all due respect, I have an important thing to discuss with my family. Please excuse us. Ah. Ṣọlá, jókòó kò fẹ̀yìn ẹ̀ tì. Nítorí ìjọmọ ọlọ́mọ kúnlẹ̀
Why did you do that?
What did I do?
Ó ṣe máa work wọn out. Ṣé òrí pa ń gbàdúrà ni?
Ọlọ́run wo ìránṣẹ́ mi ọmọ àlàyé, a ní ká ṣọ́ra gidigidi tó pé bí èmi ti ṣe ń lọ yẹn, mò ń rí tí ń ṣe ẹ̀jẹ̀ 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 níwájú ọmọ ènìyàn. Ìránṣẹ́ o, wò ká ṣọ́ra gidigidi nítorí ogun ìtàjẹ̀sílẹ̀. Ogun ìtàjẹ̀sílẹ̀ pọ̀ níwájú ọmọ ènìyàn. Tí ọmọ ènìyàn ò bá ṣọ́ra, tí ọmọ ènìyàn ò bá ṣọ́ra, àlàáfíà.
Sórí nǹkan tó kọ̀ fún mi.
Why tó ṣe work wọn out? Àdúrà ni now.
Kí ló dé tó ń brainwash ara ẹ̀? Èèyàn ó kúnlẹ̀ síwájú èèyàn tó gbọ́ nǹkan tó ń sọ, ó dẹ̀ kó èèyàn sọ̀rọ̀ ó understand.
Àdúrà ni.
Irú àdúrà wo ló ń sọ?
Ẹ wo nǹkan tá à ń ṣe yìí, ó léwu púpọ̀ o.
Ó jẹ́ ń ta epo sórí ọmọ mi o, torí tó bá dọjọ́ náà kó lè wá wọ́ ọ̀rọ̀ tó ní ní problem kankan.
Wèrè wo ló wọlé ta ló sílẹ̀kùn? Ẹgbà mi. Apá àwọn ni ta ló wọlé tọ̀gá?
Wèrè wo ló bó ló tẹ̀sí ní kọ́kọ́rọ́ wọlé in the first place? Ọlọ́run màsálù mi, Olúwa wà lólùṣọ́ àgùntàn ọ̀gá kẹ́ ẹ. Àkúsùnmi náà àkúsùnmi àti kàkéwù, mo ti kàkéwù, mo ò gbúdọ̀ bẹ̀rù. Ha, ikú tí ó pa ọ̀gá yóò kó gbogbo wa ní.
Kí àwọn fún ẹkọ àmójúbà àwọn olè.
Ìwọ náà rí pé mo ṣàgbọ́ kúrúkéré kúrúkéré kúrúkéré, mo ní mo ní what I feel, what I feel.
Wọ́n náà rí.
Mo gbọ́ ni, mo gbọ́ ni.
Kò sí ní yàrá mi. Kò sí ní yàrá mi. O lè tọ́ ọmọ lé ni. O lè tọ́ ọmọ inú ilé dáadáa.
O lè tó ti sábò ni.
Ẹ̀ka ló mọ̀ parí.
Ẹ mú ọ̀bọ̀ kí ni o sì.
Kí ni dìde? Kí ló ṣẹlẹ̀? Ọ̀dọ̀ ọ̀gá mi o, ọ̀dọ̀ ọ̀gá mi. Excuse me, sir. Sir, sir.
Ẹ àwọn olè sá ti settle down nínú ilé.
Àwọn tá ló. Kí ló ṣe yìí? Ẹ ṣàwọn kò ṣe gírí. Mo ní ìbọn ikú tí ó pa ọ̀gá wọn.
Sáwọn olè.
Ìta. Ẹ bọ́ta.
Àwọn ọ̀gá àwọn sọ́lọ́ọ̀gùn fún yín.
Mo ní ẹ bọ́ta. Ìta ìta ìta. Olúwa lolùṣọ́àgùntàn yín ọ̀gá. Ẹ̀mí burúkú tó fẹ́ pa yín kà ò ní rí yín pa. Ọ̀gá reverse.
Ìta bẹ́yẹn. Ìta.
Ọ̀gá àwọn.
Ẹ bọ́ta.
That was a gunshot. Ta ló mú pistol mi?
Máa fi mí pa àwọn òbí mi lẹ́kún. Àrídùnnú ni kò fi mí ṣe fáwọn òbí mi. Bó ti wù ú kó mọ
Ẹ káàbọ̀ madam.
Ṣé àlàáfíà ni mo bá yín?
Àlàáfíà ni.
Ṣé kò ṣáà sí ẹni kankan?
Ọlọ́run ọ̀jẹ́.
àìsàn tí ń dojú ti ní,
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ra wọn.
Ẹ ọ̀gá yín kọ́ mọ́tò ò sí níbí báyìí náà.
àìsàn tí ń fi ní ṣẹ̀sín, àìsàn tí ń dojú ti ní
Ṣé àwọn dádì? Sọ́rí mọ̀.
Ọ̀nkù rẹ ni.
láwùjọ.
Bùnmi, ọ̀gá gbé Bùnmi jáde ní ìyá rẹ̀.
Kì í ṣe Bùnmi, Wùnmí. Ọ sì ṣe àáfíà àǹtí sí torí pòsíṣàn rẹ̀.
Ó gbé Wùmí jáde.
Wọ́n lọ lè ra foodstuff sí inú ilé.
Wọ́n lọ ra àwọn household.
Aṣọ olùkọ́ oúnjẹ.
Kó má sí kankan ní tó mọ̀ drive látijọ́ yìí.
Àmọ́ mọ̀ drive.
Èmi dráìfù mọ́ o, láísẹ̀nsì ojú oorun ni mi ò ní o, èmi dráìfù wọ̀.
Actually èmi I'm a professional technical driving.
Ó káre.
Mo mọ ọkọ̀ wà bí nkùsì ní ọkọ̀ tí mo kọ́ wà ní ayé.
Sọ fún wọn pàṣẹ fírídọ́ọ̀mù.
Bẹ́ẹ̀ni, ṣe graduation tí mo mú certificate lọ láì tí wọ́n ya fọ́tò.
Ẹ máa wára yín, ẹ má wọrí, mo wà, ẹ má wára yín.
Kódà ayé pọ̀bì làwọn àti Wùmí lò lọ. Ẹ pẹ̀lẹ́ mà.
Báwọn sílẹ̀kùn, báwọn sílẹ̀kùn. Ẹ madam, ẹ bóyá tẹ̀yin náà bá ti fẹ́ jáde. Kí n bẹ̀ kan lọ lè gbé bíntìsì mi wá ní ìlú wa kí wọ́n á fi gbé yín jáde.
Dídí máa ibi.
Ìgbà mi ọ̀rọ̀ ẹ ò lè sí lórí ṣe máa ń.
Ọkọ̀ sì wà ló mú àrán ọkọ̀ bàjẹ́ o.
Wọ́n lọ́rọ̀ yín ò lè sí.
Kò lè sí. Báàgì rẹ̀ wò.
Ríǹgì.
Wọ́n lọ gbé báàgì fún mi, gbé báàgì, àjọ tú báàgì lè.
Oh, yes. Gabi tí mo sọ fún ẹ, nígbà tó wà ní UK ni.
Oh,
Gabriel lórúkọ ẹ̀ bẹ́ẹ̀ Gabi lẹ́gbọ̀n tí ń pè é.
I understand.
Yeah, you know, and
How are you? It's nice to meet
so eventually mo ti gbà sọ́fíìsì.
Okay.
As admin, but interestingly, chef ni.
Oh.
Same course ni wọ́n jọ read.
Okay, ah, that's so nice.
But mo kò wá wò pé since tíyàwó ẹ̀ ti ń ṣe cook, opportunity náà ni gbogbo nǹkan.
Okay. Yes.
And mo rí i pé ó dà pé ó ní àwọn
Quality.
tó lè fi gbé. Well, a ṣì ń wò.
Our qualities.
A ṣì ń wò,
Yeah.
So mo ṣe ní pé ká so ìyàwó mi ni ẹ.
Nice to meet you. Nice to meet you. You're welcome.
No. Mi ṣáà lè máa tún júwe wù mí fún ẹ.
Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Bí ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Olùṣègùn, Olùṣègùn ní Bàbá.
Olùṣègùn, Olùṣègùn ní ọmọ.
Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan, wá ṣẹ́gun fún wa.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ.
Ọmọ rẹ̀. Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Àmín.
A ó gbàdúrà fún ìránṣẹ́ yìí ní àkókò yìí tí wọ́n wá síwájú Jésù Kristi tó wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, kí Olúwa kó bá ọ̀rọ̀ àwọn padà. Àdúrà.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, bàbá mi Ọ̀ṣọ́fà, Ọlọ́run gbàgbáyé, ìránṣẹ́ tí wọ́n síwájú yín, Ọlọ́run ẹ dáríjì wọ́n, ní ti ẹ̀ṣẹ̀ dáríjì wọ́n, ní ti àìmọ́ dáríjì wọ́n, ní ti àìpẹ́ dáríjì wọ́n. Bàbá mi, ẹ̀yin ní ọkọ oníṣègùn àjàṣẹ́gun, ẹ wá ṣẹ́gun fún wọn, gbogbo ogun tó kọjú sí wọn, Ọlọ́run ẹ bá wọn ṣẹ́, ogun tó kọjú sí wọn, Ọlọ́run ẹ bá wọn ṣẹ́.
Olúwa wa.
Àmín.
A tún gbàdúrà fún ìránṣẹ́ yìí bó ṣe wá darapọ̀ tó wá darapọ̀ mọ́ Ọlọ́run yìí ní orúkọ Jésù, ẹ̀mí mọ́ bá gbé wọ̀ wọ́n, ẹ̀mí mọ́ bá gbé wọ́n. Àdúrà.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, bàbá àti Ọlọ́run àti ẹlẹ́rìí mímọ́, ìránṣẹ́ yín wà níwájú yín, Ọlọ́run ẹ gbé wọn wọ̀, ẹ dì wọ́n lámùrè agbára, ẹ má ẹ̀kọ́ lọ́nà wa sán, ẹ má ẹ̀kọ́ di òkú, ẹ wọ̀ wọ́n lámùrè agbára, ẹ dì wọ́n mú. Ọlọ́run mímọ́, bàbá mi Ọ̀ṣọ́fà, Ọlọ́run mímọ́, Ọlọ́run Ọ̀ṣọ́fà, Jàkìrẹ́ ìjà Olúwa, ọba oníṣègùn, ọba oníṣègùn fún bàbá ìfẹ́ ìjà ọwọ́ mọ́ rẹ̀ sókè, pé hallelujah, hallelujah, Olúwa dúró ọkọ̀ yóò gbé lọ́wọ́ ayé Michael mímọ́ gbé dára sókè láti ṣẹ́gun fún ọ. Láyé ìlọjú sọ, ẹ̀mí mímọ́ méje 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 agbára méje sọ, ẹ̀mí mímọ́ méje tọ́lá kò lè lójú sọ, ẹ̀mí mímọ́ méje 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 agbára méje sọ, ẹ̀mí mímọ́ méje láyé kò lè lójú sọ. Bàbá mímọ́ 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 mímọ́, Ọlọ́run ẹ sọ̀kalẹ̀, ẹ sọ̀kalẹ̀, ẹ sọ̀kalẹ̀, ìmọ̀lẹ̀ ká alágbára ẹ sọ̀kalẹ̀, ẹ̀hún ní Michael ẹ sọ̀kalẹ̀, òun ní Gabriel ẹ sọ̀kalẹ̀, ẹ̀yin má lè ká alágbára ẹ sọ̀kalẹ̀.
Ọlọ́run lọ́mọ bí Ayéfẹ́lẹ́ ṣe rí àìjá orin yìí. Kéèyàn sì jòkólẹ̀ kó ronú kan irú orin tásámádì ìsèmíyàsè ìsèmísà kúkúmbà. Ayéfẹ́lẹ́ láyè kí ló rò débi kùkùmbà? Èèyàn bá ti fẹ́ràn jẹkújẹ dé sí wọ̀ pé ìsèmádì ìsèmíyàsè ìsèmíyàsè kúkúmbà. Olúwa mi o.
Bàbá Kàmọ́.
Ẹ ra madam, sẹ́yìn jáde lọ.
Ó ṣe ráwọn questions yẹn, mi ò sí in the mood láti máa dáhùn. Lọ bá mi pe Gabriel wá ní boys quarters kó wá gbé mi jáde.
Gabriel, Gabriel. Ẹ ṣé ọkọ Wùmí?
Ẹ bàbá ẹ.
Ṣé bàbá Wùmí tí ń gbé ibi ni?
Ẹ wọ́n ti gbé bí.
Ẹ má bínú. Gabriel. Ṣé yọ wà lébà? Àmọ́ ní Sátidé ó yẹ kó lè wà lé.
Ẹ na weekend lọ pé na go and tell him to come and take me out.
Kí ló dé tẹ́ fi fẹ́ jẹ́ kí Gabriel gbé yín lọ? Ẹ ṣe jẹ́ kí n gbé yín lọ, kí n kàn fi ń ṣe practice.
No, ìwọ ṣe yọ̀ǹde mi tọ́gà tí ẹ bá ti fẹ́ jáde, ìwọ kọ́kọ́ máa gbọ́gà ẹ̀ jáde lọ ni.
Ó ti yé mi. Ẹ bá ṣe gbà mọ́tò lẹ́ẹ̀kan náà, eléyìí ò ní pé kẹ́ ẹ lọ.
Wá èmi ò yá. Mo ló mọ ibi tó ń lọ tó ṣe tán.
Màdámù fẹ́ tètè lọ.
Wọ́n lọ bí tí wọ́n ti ráwọn eléyìí.
Ọ̀yá ya ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ọ̀yá má bọ̀, àgébù má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Gébù rọra o, má wa màdám pa o. Ọ̀rọ̀ straight ọwọ́, straight ọwọ́.
Àkúmọ̀sẹ́tọ̀ wá sínú ọgbà yìí. Rárá o, rárá wa màdámù o, Ọlọ́run ò ní bá tiẹ̀ jẹ́ orísun ayọ̀ mi nu o.
Mo lo lúkúlùkù abitiẹ̀ lára. Àrùn tó ṣọgọ́fà ṣóun náà ló ṣọ̀ọ́dúnrún. Bákan méjì lọ̀rọ̀ ayé yìí rí.
Àwọn madam ló ń jáde ń sìn.
Ohun tó kọjú sí Táyé,
Ibo ni ọkọ mi ń gbéyàwó yín lọ?
Èmi ò mọ̀ o, wọn ò sọ fún mi o.
ẹ̀yìn ló kọ sí Kẹ́hìndé.
Ìyàwó mi gan kò gbọ́n ló ń ṣe lọ́jọ́ mẹ́ta ẹ̀sọ́ mi ìmọ̀ orin ẹsẹ̀ rárá.
Ayé yìí kò yẹ
Ẹ wò ó, èmi gan ti fẹ́ sọ fún yín. Oyún inú mi yóò ní pẹ́ máa yọ, mo ò dẹ̀ fẹ́ kó yọ sínú ilé. Àti pé bí madam ṣe ń wò mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò yé mi o.
tó yẹ ẹ yé.
Wọn ò fojú rere wò mí rárá.
Ohun tá a rí tí ń bí wa nínú,
I don't understand what this woman is. Anyway, ebi gan gbogbo ká máa yọ kiri yọ kiri inú ilé ti sú mi.
inú rẹ̀ yóò mọ̀ dùn.
Thinking of another apartment fún mi.
Ìyẹn náà better, wọ́n máa nice.
Bákan méjì lọ̀rọ̀ ayé rí.
Mi lè máa dodge kiri lórí pé kí ni. Ẹ wá kọ́ ṣe sùúrù díẹ̀ náà.
Ó kẹ́yìn sí Kẹ́hìndé o. Mo ló kọjú sí Táyé, ó kẹ́yìn sí Kẹ́hìndé o. O o o o. Ìlú gángan lọ̀rọ̀ ilé ayé yìí. Ohun tó kọjú sí ẹ,
I have not felt this way in a long time.
ẹ̀yìn ló kọ sí mi.
Ó really satisfy me gan.
Maybe because I'm good at giving orgasm.
Oh, Gabriel. I haven't laughed like this in a long time. I haven't laughed like this in a while.
Really? That means there are so many things you've not done in a long while.
You bring back the good memories.
Mommy, ṣe ìgbà tí ẹni ká máa bọ̀ níbí báyìí, àyà mi já o. Because irú nǹkan báyìí ti kó yà jẹ mí rí.
Gabriel, fọkàn ẹ balẹ̀, ìyà ò lè jẹ ẹ́ mọ́. Trust me. Ṣó ti rí, kò ń ṣe pé bóyá ó wù mí kí n máa drag ẹ bọ̀ ní hotel. But mo kàn realize wípé ẹnujọ́ mẹ́ta ẹ̀, chief ń gbé ọwọ́ kọ́wọ́. Wọ́n ti ń rìnrìn kùnrin. You know, kò ń ṣe pé bóyá mo mú wọn red-handed o. But as a woman, I should trust my instinct. Fine. Kò kí ń ṣe orí bíbẹ́ lògùn orí fífọ́. Tí bá bá fẹ́ pé chief ń rìnrìn kùnrin, mo bóyá ó yẹ kémi náà máa rìn. But my darling. But sórí èmi àti chief, we've been married for so long tó ṣe pé mi ò mọ any other ọkùnrin kankan yàtọ̀ sáwọn. Kíní yẹn ti wá jẹ́ kí n wá emotionally drained. Mo ti bottle up so many things. Mi ò lè think straight mọ́. Ó ti bẹ̀rẹ̀ sí ní fún mi ní chills. Ìgbà tí mo lọ sí hospital recently, pressure mi ti high gan because mo ti ń ronú, mo kàn ń ronú. Mo á wò pé kí ni mo lè ṣe. Ó ní mo ṣe decide pé I just need something to make me happy, something to just change my mood. I'm sorry I'm doing this because naturally this is not the kind of person I am. But I can't just help myself. Mi ò lè help bí mo ṣe ń feel. So má bínú sí mi. In other words, permit me to say that you're my high blood
I like medication, subsider, regulator.
regulator. ABC máa mú sí regulator.
Do you have to leave now?
Why? I actually like your smile.
Because
Mo ti mọ ọ̀nà iye yìí náà, rárá kò yí padà. Jésù lọ́nà iye náà tó ń lọ sílé ògo. Mo ti mọ ọ̀nà iye yìí náà, rárá kò yí padà. Jésù lọ́nà iye náà tó ń lọ sílé ògo. Ẹ yí padà. Olúwa tó pè mí ló ń pè ọ́. Ó ní kí ẹ dá gbogbo ìwà ẹ̀ṣẹ̀ sílẹ̀, kí ẹ mú ti Olúwa gbọ́. Heed the call and be saved. Do not ignore the call of God. Hey, mo ní mo ti mọ ọ̀nà iye iná. Ah, rárá kò yí padà. Jésù lọ́nà iye náà bàbá mi tó ń lọ sílé ògo. Mo ti mọ ọ̀nà iye iná. Rárá kò yí padà. Jésù lọ́nà iye náà tó ń lọ sílé ògo. Ará lọ́kùnrin lóbìnrin, ìbá dá kí ẹ̀yin tètè yí padà. Àwọn ìwà pálapàla kan wà tó lè dí wa lọ́nà láti wọlé ògo. Ara ẹ̀ ní ọtí mímu, ara ẹ̀ ní sìgá fífà, igbó, àgbèrè, panṣágà, irọ́, olè, ìwà ìpànìyàn. Ẹ wò ó, kì bá dáa tí ẹ bá lè tẹ́tí sí ìkìlọ̀ kí ẹ gba Ọlọ́run sí ayé yín. Ẹ gba Jésù, ẹ gba Jésù kó tó di wípé ó pẹ́ jù. Èmi tẹ́mi ṣe wà yìí, I'm a living testimony. But now mo ti mọ ọ̀nà iye iná. Rárá kò yí padà. Jésù lọ́nà iye náà tó ń lọ sílé ògo. Kì bá dára bí ẹ̀yin bá jẹ́ ká jọ lọ lé ògo. Bẹ́ẹ̀ ni, kó tó di wípé ó pẹ́ jù. Ah, mo ti mọ ọ̀nà iye yìí náà. Rárá kò yí padà. Jésù lọ́nà iye náà tó ń lọ sílé ògo. Ẹlòmíì àti ẹ̀ ní pé òun ti gba Jésù sáyé òun, ṣùgbọ́n àwọn ọ̀wà kéékèèké kan tí ò da òun mọ̀, òun máa máa fílẹ̀ díẹ̀díẹ̀. Ẹ wò ó, kò ṣeé ṣe. Báwo nìyàn ṣe máa mú búrẹ́dì Ọlọ́run dání tá lọ fi kan tí èṣù àwa lòun jẹ́ ṣó jọra wọn? Mo ti mọ ọ̀nà iye yìí náà. Rárá kò yí padà sẹ́. Jésù lọ́nà iye náà. Ìsídà kò gba Ọlọ́run àbí ò gba Ọlọ́run, kò sí pé ẹ praise the Lord, mo ti yí padà. Ẹlòmíà máa give testimony ní church, a máa rí padà bíi pé kò tẹ́tí sí tó ń sọ. Praise the Lord, tẹ́lẹ̀tẹ́lẹ̀ aṣẹ́wó ni mí, mo máa ń dúró sáyé lára, mo ń dúró sí alẹ́ nì, ṣùgbọ́n nísìnyí ó ti dínkù, alẹ́ nìkan ni mò ń dúró sí. Praise the ṣó bójú mu àbó gbé tí mu. Ìbá dára tí ẹ bá tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ gba Jésù. Jésù nìkan ni ọ̀nà òdodo. Ará mi lọ́kùnrin lóbìnrin, ọ̀la lè pẹ́ jù, ẹ má dájọ́ sí i. Ẹ gba Jésù ní wákàtí ọ̀wọ̀ yìí. Jésù kò ní fi yín sílẹ̀ ní ìgbà kankan. Mo ti mọ ọ̀nà iye yìí náà. Rárá n kò ní padà. Jésù lọ́nà iye náà tó ń lọ sílé ògo. Ará mi lọ́kùnrin àti obìnrin, ìjọba ọ̀run mà kù sí dẹ̀dẹ̀. Á dára tí ẹ bá yí padà báyìí. Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀, aráyé yí padà. Onídàájọ́ ayé ń bọ̀ tí ó béèrè lọ́wọ́ rẹ, báwo ló ṣe lò ó iyì gbèsè. Mo ti mọ ọ̀nà iye iná. Rímò maleka gàbàyà, rárá òun kò ní padà. Jésù lọ́nà iye náà tó ń lọ sílé ògo. Mo ní mo ní mo ní mo ní mo ní mo ní mo ti mọ ọ̀nà iye iná. Rímò.
Bá a kà mọ́.
Ìdàkú sọ̀ńtọ́ bá sọ ìwọ ní pípé bí ẹni tó dákú.
Bá a kà mọ́ nǹkan kan ṣẹlẹ̀ nulẹ̀ tí ò yé mi o. Nǹkan kan ṣẹlẹ̀ nulẹ̀ tí ò yé mi o. It's as though all of us in the danger. We are in a danger.
Ṣẹlẹ̀ nínú ilé yìí tí àwa yọ ọmọ sí. Ẹ after all, gbogbo ẹ̀mí gbogbo ẹ̀ń tẹ́ wà nínú ilé yìí, ọwọ́ mi ló wà níbẹ̀ nínú káńtà tí mo kó sí.
A ní mo fi jókì sí ṣe dídí joking matter. A ní gbogbo kùrùkẹrẹ tí ń ṣẹlẹ̀ nínú ilé yìí ó ti dojúrú. I didn't understood.
Kò sí ní tó o understood. Sórí mo ṣe wà gbogbo ẹ̀ lọ yé mi. Sọrí bí ọ̀gá ṣe ń
It's nothing.
tí madam náà
It's nothing.
tí Wùmí náà tọkọ Wùmí náà
Iná sneaking. Ah. It's sneaking.
èmi gangan náà wá ń kọ́ ìwọ ńkọ́ gbogbo wa nínú ilé ìwé àìsàn.
If you sneaking, I'm sneaking. Ah! Olúwa o. Ah! Àgbàtáyé ọlọ́ta gbogbo wa tapo.
Láyéláyé rẹ mọ́mọ́ kọ́ta nípapọ̀ mọ́ta rẹ mọ́.
Ah. Kí ni?
Bó bá ṣe wù mí ní ṣe sọ̀rọ̀ ọ̀tá mi mọ́ kọ́ta nípapọ̀ mọ́ta rẹ ikú tí ó pọ̀ tá mi yàtọ̀ sí ikú tí ó pọ̀ tá rẹ.
Irú ikú wo ni ó pa yẹ̀yẹ́ ọ̀tá rẹ?
Yóò dáa fún ọ sórí ọ̀tá mi yóò jẹun àárọ̀ tán yóò mú tíì sí yóò jẹun ọ̀sán yóò jẹ síkìn sí.
Ah. You didn't mean it.
Wọ́n dáná alẹ́ tán báyìí pé kó lọ lè jẹun alẹ́ ibi tí bá ti ń sin wọ́n tán lọ́wọ́ báyìí ibẹ̀ ní lẹ́lẹ́mìí ó ti fẹ́ mi ẹ̀ lọ.
Ibẹ̀ ló ti yọ sáàkì. Àgbà tí mílíọ̀nù ti mẹ́nu ayé rẹ padà bẹ́ẹ̀ tí ọ̀tá rẹ.
Assurance ni assurance assurance.
You're a man of humility. Man of humility.
Gabi, nǹkan ṣẹlẹ̀ sí mi.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Mo miss period mi.
Yeah.
Kí ló ń bẹ̀rẹ̀ lẹ́rù?
Ah, ṣàǹgbà fọ́.
Ṣọ̀ngbà wo ló ń fọ́? Ah!
Ah, tèmi bá mi.
Tí ẹ wo ló bá ẹ? Calm down, calm down, calm down. Ṣé mo mọ̀ bóyá o máa notice pé mo ń wò pé wàá ti máa wò pé mo máa travel out gan.
Bẹ́ẹ̀ni.
Èní Canada, ọ̀la UK, ọ̀túnla America. Simply because mo ní specialist all over the place. Màá ní tó gynecologist márùn-ún because mo love second opinion. Kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ kí n máa ní gbogbo àwọn doctors tí wọ́n ń sọ tí ó bá ṣe wípé ojú ọmọ pọ́n mi gan. The last treatment tí mo lọ fún labroad, wọ́n ní tí bá ti ń ṣe ovulation kí n make sure pé èmi àtọkọ mi àsúnmọ́ra wa. Èyí tó jẹ́ wípé ìgbà tí mo máa máa ovulate by for 3 days, nínú gbogbo 3 days yẹn, mo kàn realize mo kàn wà down emotionally. Mo dẹ̀ ti ń rí i pé ọwọ́ tí chief ń gbé mi ò like ẹ̀. Mi ò kàn gba ti gbogbo vibes tó ń jù sí mi. But Ọlọ́run ṣe ń ṣògo ẹ̀ nìyẹn bí wọ́n ṣe represent nìyẹn. Èmi ò tiẹ̀ mi ò tọ́ bá sọ pé lè doyún màá nírọ̀ ni. Mo ti give up hope. Mi ì mọ̀ bó ṣe lè ṣẹlẹ̀. So wo, èmi ò ké o, mi ò sunkún, mi ò dẹ̀ banújẹ́ o. I am happy, I am on top of the world. In fact, mi ì tí mọ̀ bí ṣe fẹ́ celebrate right now.
Mọ́mí Wùnmí.
Mi ì dẹ̀ wá mọ̀ pátọ̀ ọ̀rọ̀ ẹ̀ lọ́lọ́run ti máa gbogbo.
Wùnmí.
Wùnmí. Lọ́hùn lọ́hùn. Don't worry, everything must sort out.
Ah.
Ṣáà calm down.
Okay.
Má worry.
No, it's okay, it's okay. Bàtà ti rí i pé ẹ ní ìdílé lórí àgbẹ̀ boys quarters ẹ ti ń kéré ni mo ti ń fojú báyìí wá ilé. As a matter of fact, èyí tá a gẹ̀ẹ́tì madam ló kọ́kọ́ rí lórí fídíò. Tó yẹ dúpẹ́ lọ́wọ́.
Mọ́mí, ẹ ṣé gan.
No, kò tọ́pẹ́, no, no, please, no.
Ẹ tóbi náà. Four bedrooms ni. Ó dàbí púpọ̀ díẹ̀ bẹ̀ tẹ̀ ẹ possibilities wà mí ẹ fìlẹ̀ ọ̀.
Olúwa mi o, ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́, wàhálà ti ṣẹlẹ̀ ní ìta o.
Kí ló dé báyìí?
Ẹ yọ̀ọ̀dà fún yẹn, ọkùnrin kan ní ń bọ̀ wá, mi ṣe ń bọ̀ wá báyìí, ó dẹnu mouth of the gate báyìí bó ṣe wó lulẹ̀ nu.
Ìgbà tí ó wó lulẹ̀, mo kọ́kọ́ pariwo, mo kọ́kọ́ rò bóyá wárápá ló gbé ni. Mo sì pe ambulance nu àwọn balẹ̀ àwọn ń ta epo ní filling station kan. Wọn láwọn ò ní níbi wá.
Kí ni gbogbo story tó ń sọ fún mi? Kí ló báwo lè ṣe kàn mí sìn?
Ó lóun rí náà sí mọ̀lẹ́bí wa.
Kódà kí ni kókó, kí ni má bẹ̀rẹ̀ gé nu sọ kókó kí ni yẹn fún mi.
Ẹni tó wà níbẹ̀ ni pé bí ṣe dé mouth of the gate tó wó lulẹ̀, he came, he saw, he conquer. Ó ṣe wó lulẹ̀ ní ó bá rí fàìfà padà bá lóun rí náà sí wa.
Lọ́pọ̀ wá fún mi, ìsí ìsọ. Lọ́pọ̀ wá fún mi jọ. Wọ́n fi ìbò tí ò dá mọ́. Fún ambulance. Ẹ máa ń bínú lóò.
Elohim Sabaramakata Regebos oh Maleka Sonto Riba Shonde Kata ah ah
Ojú yìí jojú mímọ́.
Regebos Maleka Gabaya. Ojú tó ti mọni ní kò gbọdọ̀ sọ pé òun ò mọni mọ́. Bẹ́ẹ̀ ẹni tó ti fẹ́ ni rí kó má lóun ò fẹ́ ni mọ́. Nínú ìdílé tá a wà yìí, nínú ilé yìí, Olúwa sọ fún mi pé ẹ̀ṣẹ̀ pọ̀ nínú ilé yìí, ẹ̀ṣẹ̀ pọ̀ nínú ilé yìí. Bẹ́ẹ̀ ni Olúwa, bẹ́ẹ̀ ni. Ọmọ èèyàn jìn nínú àánú, ṣùgbọ́n Olúwa ní kẹ́ ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kẹ́ ẹ má bà òkùnkùn tún ṣú biribiri. Máa sàǹdàràbà ṣẹkẹrẹ Elohim sabaramakata. Olúwa ní kẹ́ ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kẹ́ ẹ má bàa kú toyúntoyún, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kẹ́ má bàa kú tọmọtọmọ, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kẹ́ má bàa kú àkúrú ní ìdílé a. Olúwa o, maleka gabaya o. Arábìnrin, Olúwa ní kí n sọ fún ẹ pé kọ́kọ́ ẹ sílẹ̀, kọ́kọ́ jẹ sílẹ̀, kó fẹ́ bàbá ọmọ tiẹ̀. Kádàrá ni kò ní lọ lọ́lá ìṣẹ̀bí àti kọ́ni má rẹ̀ ìmọ̀ sẹ́ńgẹ́rẹ́ gbogbo máa pàṣẹ kẹtẹ yẹlẹlẹ.
Ọ̀gá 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 eré wèrè wọlé o.
Kọ́kọ́ jẹ sílẹ̀.
Ọ̀tọ̀ ọ̀tọ̀ ọ̀tọ̀, èmi ò mọ̀ pé àwọn wèrè kan máa ń ya pífẹ́.
Kádàrá
Kádàrá.
kò ní lọ lọ́lá ìṣẹ́. Mo ti mọ ọ̀nà iye yìí náà. Kọ́kọ́ tiẹ̀ sílẹ̀ kò fẹ́ bàbá ọmọ ẹ̀.
Ọ̀gá ẹ̀ má wò mí náà, wèrè ó fẹ́ àlélẹ́ yìí o.
And that's how the cookie crumbles. Wòlíì cast wa. Mo jẹ́wọ́ wípé mo ń bá ọ̀gá mi ní àjọṣepọ̀. Madam di ìgbájú lù mí. Kò pẹ́ kò jìnnà ni madam ní Gàmbàrí pa Fúlàní ní pé àwọn náà ti ń bá ọkọ mi ní àjọṣepọ̀. Chief tutọ́ sókè, ó fi ojú gbà.
This is the height of disrespect. Fọlákẹ́, tó gbogbo ránù tó ń ṣe, ó rí bí ṣe sí mọ́, ó wá lọ ṣe sọ́dọ̀ ọmọọṣẹ́ mi. Fọlákẹ́.
Oh, disrespect! Excuse me! Òfin tó mú egun ló mú ẹlẹ́hàá. Báwa ló defense mechanism òṣìkọ́. Ìwọ tó ń sọ̀rọ̀ ẹ tó ń ṣiṣẹ́ fún ẹ kò kí ṣe ọ eléyìí kúkú lásán lásán tó kí ló fi yàtọ̀ sọmọdọ̀. Òun kọ́ ni wọ́n bá ṣe gbogbo rubbish ẹni.
Wunmi, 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 you betrayed us. You did.
Ìwọ kọ́ gẹ́gẹ́, ìwọ kọ́. Ojoojúmọ́ rẹ̀.
Will you shut up? Will you shut your trap?
Hey!
Tó ti bá kú ẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Hey!
Ẹ ta ní sùúrù.
No, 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 gbọ́ mi, gbọ́ mi, má pariwo mọ́. Má bóyún jẹ́ mọ́ lára fún mi o.
Ọlárẹ̀wájú.
Kí ni?
Ọlárẹ̀wájú. Lẹ́nu tiẹ̀. Oh, you could actually say this. Lẹ́nu tí tiẹ̀ kó má bá ojú. Jẹ́ ọmọ ilé lára fún wọn. Ọlọ́wọ́n bò ń ṣọba. Ọlọ́wọ́n kì í ṣe ọba ká. Kó ṣọba ká. Because I am equally pregnant. Mo ti lóyún, Ọlọ́run ti ṣe. Èmi náà ti lóyún. Mo ti lóyún. Mo ti lóyún. Ọlọ́run mo ti lóyún.
Ọ̀rọ̀ náà di iṣu atayányan. A pariwo, a dákẹ́. Ní wákàtí Mo ti di Mrs. Ọmọ́wùnmí Wilson. Madam mi ti di Mrs. Fọlákẹ́ Ilésanmí. Ironically, we are all living happily ever after. Lè ṣẹ́bọ́ lùṣoògùn, bá ti wáyé páàrí là á rí. Life is a journey. Our destinations comes in jacked roads, rough roads, and crisscross. Àgbèrè ò ń ṣe nǹkan tó dáa rárá. Kò wù mí ṣe, ṣùgbọ́n kádàrá ò ṣe é yí padà. This is my story.
Ibi orí dání sí ṣóun là ń gbé. Ibi orí dání sí ṣóun là ń gbé. Kí la fẹ́ bọ́ lọ́rùn fà? Kò sí, kò sí, àyànmọ́ ti dúró, kò gbógun o. Ibi orí dání sí ṣóun là ń gbé. Ibi orí dání sí ṣóun là ń gbé. Kí la máa bọ́ lọ́rùn fà? Kò sí, kò sí, àyànmọ́ ti dúró, kò gbógun o. Àwẹ̀ má ṣe pọ̀ lọ́rùn lẹ́jọ́, ọ̀rẹ́ o, má ṣe bọ́ lọ́rùn wíjọ́. Bọ́lọ́run bá ń ṣe rere, ẹni ò mọ̀.
Ẹ̀yin ọmọ kéékèèké ẹ wá gba sàárà. Ẹ̀yin ọmọ kéékèèké ẹ wá gba sàárà.
Ọyọ ya yí padà mọ́jú òjò náà.
Àlàyé mo lọ ti kọ́sẹ̀ yìí ná.
Ọ̀run ni ẹgbẹ́ bí ṣe bí mílíọ̀rọ̀ ọ̀rọ̀.
Ẹ kọ́sẹ̀ lọ́hùn.
Àgbàdà kí ló ti wà láàrin pọ̀ báyìí náà? Tí wọ́n ta pọ̀ bọ́ọ̀bù lọ́rùn ni.
Àmì ọmọ.
Àmì àyọ̀ àmì sọjà àmì sí.
Onílà òkó ló là mọ́ ìtàn kó ló là ló kọlà kò lè fara mòróye. Dá lẹ́nu. Ó bẹ̀rẹ̀ jẹ pọ̀pọ̀fù tó pátá kó tó sọ mi pé kò sówó kankan lọ́wọ́
Ìwọ náà mọ gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu. Èèyàn ra pọ́fìkì lọ́wọ́ rẹ̀, ó sì ti fẹ́ jẹ́ tán kó tó sọ fún ọ pé òun ò lówó lọ́wọ́. Kí làwọn kò tó fi ń jẹ lọ?
Ṣé mi ṣé ẹni tó lè ṣẹ́wọ́ sórí pọ̀pọ̀fù ipò fẹ́ ra pọ̀pọ̀fù, ṣé èmi ń bẹ́ẹ̀ mọ̀ kókò lówó lọ́wọ́ ni?
Ọ̀rọ̀ ẹ̀yin àtowó sá ó lé o.
Mo kò ní lè mo ń fi arúgbó ara báyìí mo fi ń dín pọ̀pọ̀fù oní pé ọ̀rọ̀ ọgbẹ́ àtowó le kí mo torí kí mo fi ṣiṣẹ́. Níbo mo fẹ́ wì?
Níbo mo fẹ́ mú kí ni? Ṣé káwọn ọlọ́pàá gba gbowó ọwọ́ tèmi tán ni?
Mo mọ̀ wá dáná báyìí wọlé olóògùn tó fẹ́ mówó jáde. Káàrẹ́ ní káàrẹ́ máa mú ta ní yá ká máa fi fọ owó.
Mẹ́ta wà sóòlélẹ̀ kò pọ̀ jù, ó pọ̀, ó lè jù, ó dùn, ó dùn jù.
Ẹ máa gbọ́rọ̀ sí màláìka lẹ́nu. Tí màláìka bá ti ń fèdè fọ̀, ẹ máa gbọ́n tí bá ń wí.
Lábẹ́ bó ti wulẹ̀ kó rí, ó tiẹ̀ yẹ ká tiẹ̀ kọ́kọ́ tiẹ̀ kẹ́ kọ́kọ́ gbà wá láyè náà ká wọlé ilé bàbá ọmọ sábà ọmọ lẹ́rù.
Ń bọ̀ ilé bàbá rẹ̀.
Mo kàn fi pòwe nínú ìdílé bá mi ìwé ń bá mi ọkọ lé.
Bàbá ó bá dàrú ọ̀la, á san owó lé yín. Owó mo mú láyà yìí o.
Láàárọ̀ ọ̀la.
Ṣé afẹ́ jalè mọ́jú ni àbí afẹ́ rówó he mọ́jú? Torí kò yé mi omi ọmọ náà tó mi lè gbégbá o.
Èmi náà yé mi. Ṣebí kó tó di pé bàbá láńlọ́ọ̀dù ó jí láàárọ̀ ọ̀la, àwọn náà ti jí, á sì sá jáde.
Ọ̀dẹ̀ ni bàbá láńlọ́ọ̀dù. Bàbá láńlọ́ọ̀dù pé wèrè gidi ń gbé orí wọn, bó ṣe wà bàbá láńlọ́ọ̀dù lè mọ́sàn sílẹ̀ òdù.
Ẹ̀ ká mọ́ sùn, má bàa sùn oorun òkú wọn ni. Ojú dùn.
Bẹ́ẹ̀ jìnlẹ̀kùn jù bẹ́ẹ̀ lọ ẹ̀ lè ráyè jáde kẹ́ ẹ mọ́ jìnlẹ̀kùn.
Bàbá landlord.
Bẹ́ẹ̀ ni èmi ni.
Bàbá landlord.
Èmi mo.
Ẹ̀yin lẹ tilẹ̀kùn mọ́ wa.
Èmi mo tì í. Èmi tẹ́mi ti mọ̀ pé ẹ yọ̀ ọ́ gbóde láàárọ̀ yìí mo ti tì í.
Kí ló dé?
Àgádágodo ńlá ẹ wò ni mo fi tì í, mo ti tì í pa.
Lẹ́yìn ṣe gàjí ọkọ̀ òkú pé òun ló ń sì òun ni ó tì í.
Máa pé ibi ni bá ti wáyé ẹ̀ṣẹ̀yìn Ọlọ́run o, ohun tá a máa jẹ́ ó ti yé bá mi òkè, ohun tá a wáyé fún òye Ọlọ́run. Àtẹ́wọ́ lábala àwọn mẹ́ni tó kọ́.
Tẹ́wọ́ labala lọ́wọ́ wa, a ò mẹ́ni tó kọ́. Ènìyàn ń ronú, ṣùgbọ́n ṣíṣe ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Òun ló mọ̀ tẹ́nì kankan ò mọ̀. Òun ló rí ohun tẹ́nì kankan ò rí. Ó mọ ìparí ayé wa láti ìbẹ̀rẹ̀ wa. Àwẹ̀ má ṣe bọ́ lọ́rùn ìjọ. Ọ̀rẹ́ má ṣe bọ́ lọ́rùn ìjọ. Oh, eh, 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 yeah. Àrà tó ń bàbá, àrà tó ń bàbá dá ni ó fàyè tèmi tiẹ̀ dá o. Èdùmàrè yé mo bẹ̀bẹ̀ fàyè mi dára ire. Ọlọ́run tẹ́nìkan ò rí iyẹ̀. Ìwọ ló mọ̀ tẹ́nìkan kan kò